Wọ́n kégbe ebi títí tí ebi ń pa wọ́n ní Nàìjíríà. Àtọmọ kékeré àtàgbàlagbà, àtọkùnrin àtobìnrin, wọ́n ní kí ló dé? Gbogbo ọmọ Nàìjíríà, wọ́n lè dà wọ́n sínú àdánwò ebi. Yorùbá láyé òde òní, sóòjẹ́ ló wà, wọ́n lọ́mọ sóòjẹ́ ò sí mọ́. Ó jọ mí lójú pé kò tiẹ̀ sóúnjẹ tí wọ́n fẹ́ jẹ lórílẹ̀‐èdè tàwa. Ìlú tí báàgì ráìsì kan ti da ₦65,000 lọ́jà. Ó lé ebi ń bẹ ní Nàìjíríà. President Bọ́lá Tinubu, ìjọba yín tutù, ìjọba yín le kókókó, àfi bí àpáta. Mo ti dákẹ́ títí tí ìyà tí ń jọmọ Nàìjíríà ò jẹ́ kí n lè gbẹ́nu dákẹ́. Ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn bí ọba Akéwì ò ní gbẹ́nu dákẹ́ lórí ohun tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àwa lásán àgbékòkòdé gbòròkó tó dẹni ẹbọra. Ààrẹ Tinubu àtijọ́ wọ́wọ́ ṣòkòtò gbáà. Ìjọba tó bá ti ń pa ọmọ orílẹ̀-èdè yìí lẹ́kùn kì í ṣèjọba gidi. Ìjọba wọ̀bìà, ìjọba wọ̀bílíkì, ìjọba oníjẹkọ̀kànmí lọ́jẹ́. Kí wọ́n ní láríjà? A máa dìbò, a máa dìbò, a máa wọlé tá a fi sorin kan títí tí ká tó wọlé ọba. Òótọ́ nípa dìbò, a wọlé, kò sí nǹkan gidi tá a lè tọ́ka sí rárá. Ebi lẹ fi ń pa wá ní Nàìjíríà. Mo dé o, ọba gbogbo akéwì, mo fẹ́ máa dára ewì sétí ọlọ́gbọ́n. Mo fẹ́ kọrin ọgbọ́n tọgbọ́n tọgbọ́n kọ́lọ́gbọ́n máa gbọ́. Tọgbọ́n tọgbọ́n ni mo fẹ́ kọrin ọgbọ́n fẹ̀yìn ọ̀jọ̀gbọ́n kọ́lọ́gbọ́n lè kọ́gbọ́n púpọ̀ ńbẹ̀. Ọlọ́gbọ́n tó bá gbọ́n ní kọ́gbọ́n mọ́gbọ́n ọlọ́gbọ́n. Ọlọ́gbọ́n tó bá gbọ̀n wọn kì í gbọ́n. Bólúgbọ́n bá má gbèrò ko, àgbẹ̀ ni wọ́n fi ń kó wálé. Kágbọ́n tó tọlọ́gbọ́n lọ́lọ́gbọ́n ti ń yí gbọ́n gbọ́n pé. Ọ̀jọ̀gbọ́n gàgbọ́n èé kágbọ́n. Olúgbọ́n fa gbọ̀ngbọ́n dò. Ẹ má fa gbọ̀ngbọ́n dò. Ọgbọ́n la fi ń gbọ́n mi ọgbọ́n tọgbọ́n tọgbọ́n kọ́lọ́gbọ́n lè fomi ọgbọ́n rera. Àtolúgbọ́n àtọmọ orí àgbọn àtàgbẹ̀ ìtàfà kẹ́ ẹ yé gbọ̀n mọ́lẹ̀. Èmi tí wọ́n kó agbọ́njágbọ́n agbọ́n mọ kágbọ́n mọ kágbọ́n gbogbo àgbọn rèé kágbọ́n. Ọba gbogbo akéwì àtagbọ́n àtagbọ̀n àṣebálá ìgbọ́rọ̀ ọ̀bá gbọ́n ṣé wọn ajẹ́fagbọ̀n kó rí agbọ́n àwa tàgbọ́n tàgbọ́n tọ́gbọ́n agbọ́n fi pín. Ìmọ̀ ìjìnlẹ̀ èdè ló dé lẹ́nu ọba gbogbo akéwì tí ó bẹ̀rù ẹ̀wọ̀n. Àkáǹtì iṣẹ́ oṣù 6 rèé tí mo sí sórí ìjọba Tinubu. Gbogbo àkọlé tí mo rí ń bẹ̀, ebi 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 ló gbalẹ̀ gboko. Tàǹdìtàǹdì là ń wí láyé cashless policy tá a ní kò sówó, ó tún rúgbó bọ̀ ó láyé ìjọba Tinubu. Owó ń bẹ ní báǹkì, ilé ìfowópamọ́ fún yàn lówó. Ọ̀pọ̀ nínú òṣìṣẹ́ báǹkì ló ní POS tó lé lógún káàkiri ìgboro. Owó tó yẹ kí wọ́n fún 50 èèyàn, POS ara wọn ni wọ́n ń dowó sí. Ayé wa nira. Kàdóso, èmi ò fẹ́ bá ọwọ́ ìyá ìjà, ń ṣe ni ó jẹ́ kó wà ní Nàìjíríà. President Bola Ahmed Tinubu, mo sì dábọ̀ ọ̀rọ̀ títí tí pé kẹ́sí bọ́dà fọ́mọ orílẹ̀-èdè yìí kóúnjẹ ó lè di pọ́ńtọ̀ ń gbòòrò. Ẹ̀wọ̀n alájà ní ń gbó, ẹni ta ní ń kọrin. Kí ló dé náà? Àgbẹ̀ gbinjú sígbó, ewé àpẹjẹ òjẹ́ ó gbó. Àgbẹ̀ gbinjú ewùrà sẹ́gàn ọ̀yẹ̀ òjẹ́ kí ṣe ewùrà ó dàgbà. Àgbẹ̀ gbin ewé ọdọ́ síta gbangba, bẹ́wé ọdọ́ bá di gí lákàlẹ̀ lábẹ́ ọdọ́ nara. Ó wá kú dẹ̀dẹ̀ kígi ọdọ́ dà lọ́yẹ̀, ewúrẹ́ mewé ọdọ́ jẹ. Gbogbo kìtàkìtà kìràkìtà wípé bí Tinubu bá jẹ pírẹsidẹ́ǹtì, ayé á tu gbogbo wa lára. Ń ṣe ni Bọ́lá di pírẹsidẹ́ǹtì tán tó já gbogbo wa kulẹ̀ bí àpò ẹ̀wà. President Bọ́lá Tinubu, ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè yìí ló sọdún Kérésìmesì nínú ebi. Gbogbo ẹni tó ní ₦1,000 lọ́wọ́ kò lè ra tarodo lásán kí ó lè ṣe bẹ̀ sí kòkò. Gàrí tí wọ́n ń bẹ̀yẹ̀ kí wọ́n tó rà, ó wá dóúnjẹ gbogbo àgbáyé pẹ̀lú owó tó wọ́n gógógó. Sẹ́ẹ̀sì gbàgbé 21 album mo fi polongo tí mo fi campaign fún yín ká lè dórí àlééfà. Àṣé ẹ padà bójú ọba Akéwì jẹ́ tán pátápátá. Ọ̀pọ̀ ti kàn mí lábùkù títí tí wọ́n ní kọ̀tàndì mi, wọ́n ní Tinubu ni, Tinubu ni, Tinubu ni mo polongo títí tí wọ́n lójú mi ti wá ja wà láìtàláì. Ṣé bọ́mọ Nàìjíríà ṣe pebi lọ́dún Kérésìmesì ni wọ́n tún pebi ní New Year? Ìtìjú ńlá lọ́jẹ́ tọmọ Nàìjíríà bá tún pariwo ebi. President Tinubu, ẹ jọ̀wọ́, ẹ wá nǹkan ṣe sí. Ebi ń pa gbogbo ará ayé o, ebi ń pa ọmọ Nàìjíríà. Ọ̀rọ̀ subsidy ni mo fẹ́ fẹnu kàn.
Ṣùgbọ́n ẹ pàdé mi nínú apá kejì tó fẹ́ jáde. Ọba gbogbo akéwì yẹn gbéra lẹ̀ òdìdé ara ọláwúwo. Èmi lọ́mọ ẹlẹ́kẹ̀mọ́ ògùn ṣùgbà, ọmọ afùrùkẹ̀rẹ̀ jókògún, agbègẹ̀dẹ̀ lóòjọ́, ọ̀gẹ̀dẹ̀ dàgbà lóòjọ́, ọ̀gẹ̀dẹ̀ so lóòjọ́, ó pọ́n lóòjọ́, ọ̀tá wa jẹ́ lóòjọ́, ogun dàdàdà ogun òkó wa lẹ́kàn lọ. Ọmọ sọ́ọ̀lọ́ yẹ ọmọ fi gbá yẹn wó, ọmọ òmùmúlẹ́lẹ́, ọmọ sáà ní ọ̀kẹ́sẹ́, ọmọ olódòdẹ. Ẹ lè pè mí sórí nọ́mbà yìí: 07034606439. Lẹ́ẹ̀kan sí, 09034606439.